Ti ké pè ọ́. Ẹni mọ̀ Ísírẹ́lì gbọpẹ́. Ẹni mọ̀ Ísírẹ́lì gba ìyìn. Jésù, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí. Ẹni mọ̀ Ísírẹ́lì gbọpẹ́. Ẹni mọ̀ Ísírẹ́lì gba ìyìn. A gbé ohùn wa sókè sí ọ. Jésù gbọpẹ́. Jésù gba ìyìn. Bàbá, a ké pè ọ́ lónìí. Ẹni mọ́ gbọpẹ́. Náwó agbára rẹ̀. Náwó ògo rẹ̀ jáde. A ó sì yìn ọ́ láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Gbogbo ẹ̀yẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ tó fún wa àtàǹfààní látàrí gbà níwájú rẹ̀ sẹ́. Ọba tó pa wá mọ́, ọba tó dá wa sí, ọba tí òjòjú tì wá, ọba tó ràn ayé wa lọ́wọ́. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Ẹ ká dúpẹ́ fún àánú tá a rí gbà lọ́wọ́ rẹ̀ sẹ́. Pé ẹni mọ Ísírẹ́lì ò mọ̀ ṣe. Wà láàbò Góṣẹ́nì, ó ṣe lórí ayé wa. Ó tó jẹ́ agbára fún wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́. Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe, fún ètò rẹ̀ lórí ọmọ, fún ètò rẹ̀ lórí ẹbí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Ó tó pọ̀ nípa tágbára, ó ṣe o. Ó tó jẹ́ agbára fún wa, ó mà ṣe. Ó tó jẹ́ ààbò fún ayé wa, ó mà ṣe o. Somebody lift your voice and thank him. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yìn ín fún ohun tó Olúwa ṣe. Ọlọ́run gbàlà, ó máa ṣe o. Let's thank him. Let's appreciate him. Ẹ jẹ́ ká dúpẹ́ oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ lọ́wọ́ Ọlọ́run tá a rí gbà. Àánú tó kó wa yọ. Ọwọ́ agbára tó fi dáàbò bò wá lórí ayé wa. Olùgbàlà ó ṣeun. Somebody lift your voice and thank him right now. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣe lórí ayé wa. Ó ṣe lórí ilé wa. Ó ṣe lórí iṣẹ́ wa. Ó ṣe nínú ilé wa. Ó ṣe nínú ayé ọmọ wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe, fún ohun tí ó tún ṣe ní ọ̀nà rẹ gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Kábíyèsí, o ṣé o. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. We thank you, God. A yìn ọ́ lógo. We worship you, God. A fi gbogbo ọpẹ́ fún wa, fi gbogbo ìyìn fún ọ lónìí torí pé ó jẹ́ agbára fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó ń ṣe lórí ayé rẹ̀. Let's exalt him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lórí iṣẹ́ rẹ̀. Èyí tó ń ṣe nínú ayé ọmọ rẹ̀ gbogbo. Olúwo ṣeun. Ọlọ́run, a júbà rẹ lónìí o. We thank you for your love towards us. A gbé ọ ga fún àánú tá a rí gbà wájú rẹ, bàbá. Ọlọ́run fún ìfẹ́. Ọlọ́run, a yìn ọ́ fún ògo àtẹwà rẹ lórí ayé wa. Somebody lift your voice and bless him. Ẹnìkan gbóhùn rẹ sókè kó yìn ín. Ẹ ká yìn alágbára. Ọba tó pọ̀ níwà tágbára, we thank you. Jehovah God, we worship. Ọlọ́run, a yìn ọ́. Ọlọ́run, a gbé ọ ga. Ọlọ́run, a fi gbogbo ògo fún ọ. Ọba tó pọ̀ nípa tágbára. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Let's give that thanks of praise, of thanksgiving to him, of honor to Jehovah God for all that he's doing in our life. Fún ohun tó ń ṣe nínú ayé wa, fún ohun tó ń ṣe lórí iṣẹ́ wa, fún ohun tó ń ṣe ní ọ̀nà wa gbogbo. We thank you, God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Ọlọ́run, a gbé ọ ga. Ọlọ́run, a fi ìyìn fún ọ. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Thank Holy Spirit of God. Thank you, Jesus. Thank Holy Spirit of God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà, ṣeun.
Olùgbàlà, fi ọpẹ́ fún ọ. We thank you for your love towards us. A gbé ọ ga fún ìfẹ́ rẹ fún ayé wa. A gbé ọ ga fún ògo rẹ lórí ayé wa. Lord, we thank you. Ọlọ́run, a yìn ọ́. Lord, we honor you. Ọlọ́run, a gbé ọ ga. Somebody exalt him. Ẹnìkan gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run. Fóore tó ṣe lórí ayé wa. Fóore tó ṣe lórí iṣẹ́ wa. Fóore tó ṣe ní ọ̀nà wa gbogbo. Ọba tó pa wá mọ́, tó gbà lọ́wọ́ ìyà. Ọba tó gbà lọ́wọ́ ikú. Ọba tó gbà lọ́wọ́ ègbé. Thank him. Lift your voice and bless him. Ẹ kú dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bàbá ìgbàlà, ó máa ṣe. Ọlọ́run ìwòsàn, ó ṣe. Mo yàn ọ́ fún oore rẹ lórí ayé mi. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa. Ẹ ká dúpẹ́ oore Jésù lórí iṣẹ́ wa. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Father, I lift my voice before you. Ìwọ ni mo fi gbogbo ògo fún. Ìwọ ni mo fi gbogbo ìyìn fún. Ta ni ó tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ẹ ká dúpẹ́. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi ọpẹ́ wa fún Olódùmarè. Ẹ ká fi ìyìn wa fún alágbára ńlá èyí tó dá wa sí lórí ohun gbogbo. Let's exalt him. Let's magnify him. Ẹ kó dúpẹ́ oore Ọlọ́run lórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Let's thank him. Let's appreciate him. Let's show our love for the Lord. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run. Ní gbogbo ọ̀nà, ó jẹ́ alágbára fún wa. Ní gbogbo ọ̀nà, ó jẹ́ olùrànlọ́wọ́ fún ayé wa. Bẹ́ẹ̀ ká dá gbogbo yìí padà fún Jésù yìí. Jésù tó pa á mọ́, èyí tí ń dáàbò bo ayé wa. Let's appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run mi, mo yìn ọ́. We thank you, God. Olúwa, fọpẹ́ fún ọ. Olúwa, mo júbà rẹ, ìbà. Olúwa, mo júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyì. Olúwa, mo júbà rẹ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi gbogbo ògo fún Jésù. Fún Jésù pé Jésù, o ṣé o. O ṣé lórí ayé mi, o ṣé lórí iṣẹ́ mi, o ṣé lórí ọ̀nà mi gbogbo. We thank you, God. A fọpẹ́ fún ọ. Ẹ ká fi ìyìn fún Olódùmarè yìí fún ohun tó ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé wa. Let's lift our voice and give that honor and praise to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, ò ṣeun o. Ọlọ́run ìgbàlà, mo yìn ọ́. Ọlọ́run ìwòsàn, mo gbé ọ ga. Thank him fóore tó ṣe lórí ayé wa, fóore tó ṣe lórí ilé wa, fóore tó ń ṣe náà náà wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ pé Jésù ṣe. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ tí kì í tòògbé, ẹni tí kì í sùn. Let's appreciate him. Let's honor him. Let's give that praise to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ò mà ṣeun. Ọlọ́run mi ò mà ṣeun. Ẹlẹ́dàá mi, mo mọ́pẹ́ wá ní o. Thank him. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. The Lord Jehovah God is good to us. Ọba tó dára sí ayé wa. Ọba tó dára sí ọ̀nà wa. Ọba tó dára sí ayé ọmọ wa. Òun náà mo fẹ́ ká fi ọpẹ́ ẹ̀ fún. Òun náà mo fẹ́ ká fi gbogbo ìyìn fún. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, ẹ ká fi fún Ọlọ́run. Ẹ ká dá padà fún, ẹ ká dá padà fún Olódùmarè, ọba tó lágbára lórí ohun gbogbo. We thank you, God. We appreciate you. Wọ́n la fi gbogbo ìyìn fún, gbogbo ògo àti ọlá fún ìwọ Jésù. We appreciate you for all that you are doing in our life. Fún ohun tó ń ṣe nínú ayé wa, fún ohun tó ń ṣe nínú ọ̀nà wa, fún ohun tó ń ṣe lórí iṣẹ́ wa, fún ohun tó ń ṣe nínú ayé ọmọ wa. Ẹ ká dá gbogbo ògo padà fún Olódùmarè yìí o. Kò ṣe bàbá, pé Ọlọ́run Ísírẹ́lì ò ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run, mo dúpẹ́ o. Ọlọ́run, mo fi gbogbo ìyìn fún ọ. Gbogbo ògo fún ìwọ Ọlọ́run. Gbogbo ọlá fún ìwọ Jésù. Mo fi ọpẹ́ fún ìwọ Olódùmarè. Let's thank him. Let's exalt him. Let's magnify him. Dúpẹ́ oore Ọlọ́run yìí. Ọlọ́run, mo dúpẹ́ oore rẹ lórí ayé mi o. Ọlọ́run, mo dúpẹ́ oore rẹ lórí iṣẹ́ mi. Ọlọ́run, mo dúpẹ́ oore rẹ nínú ayé ọmọ mi. Ẹnìkan gbé ohùn rẹ sókè kó o yin Ọlọ́run. Ẹnìkan gbé ohùn rẹ sókè kó o dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ibi tó báyé rẹ dé, ibi tó ń báyé rẹ lọ. Let's appreciate him. Show that your love for him. Jẹ́ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Let's show the heart of thanksgiving to this Jehovah God. Fún aládé àlàáfíà yìí. Abrado ṣèkételebo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹ ká dúpẹ́. Ọba tí ò jẹ́ tí àlàáfíà rẹ kò jó sọnù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí ò jẹ́ kí àlàáfíà rẹ sọnù. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba tí ò jẹ́ kí àlàáfíà wa kó sọnù. Ẹ o, olùpamọ́ ayé wa, olùjí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Father, we worship you. Lord, we honor you. I'm here to lift my voice before you and to give my praise this morning, to give my praise before you, to give that honor and praise to you. Láti fi gbogbo ògo fún ọ. Ìlàbràdósì kálàbáyà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí kètèlì màsíkè lábọ̀. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọlọ́run ò ṣeun lórí ayé mi. Ọlọ́run ò ṣeun lórí ilé mi. Ọlọ́run ò ṣeun ní gbogbo ọ̀nà mi. Ọlọ́run ò ṣeun nínú ayé ọmọ mi. Ọlọ́run ò ṣeun fún ìrìn àjò mi ṣẹ́. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò ayé mi dàrú. Ó bá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò ayé wa dàrú. Ọ̀tá fẹ́ dàrú, Ọlọ́run ni ò jẹ́. Ọ̀tá fẹ́ yígbó, Ọlọ́run ni ò gbà. Pé ẹ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè yìí. Father, we thank you. Jésù, mo fi ọpẹ́ fún ọ. Jésù, mo fi gbogbo ìyìn fún ọ. Gbogbo ògo jẹ́ tiẹ̀ lórí ilé mi. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó pọ̀ nípa tagbára. Kábíyèsí o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ. Ọlọ́run, mo dá padà fún ọ. Ẹ jẹ́ ká dá padà fún òun ló ní. Òun ló ní gbogbo ògo yẹn o. Òun ló ní gbogbo ọlá yẹn o. Gbogbo ọlá, gbogbo ìyìn, gbogbo ògo, gbogbo ọlá tọ́ sí. Ọpẹ́ wa tọ́ sí, ọpẹ́ wa tọ́ sí Ọlọ́run alààyè. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Kábíyèsí o. Hosanna o. Ah, ẹ̀yin Jésù Kristi ọba àìkú. Kábíyèsí o.
Kábíyèsí o.
Hosanna o. Kábíyèsí ńlá.
Ẹ̀yin
Jésù Kristi
Ọba.
Ọba àìkú, ẹgbẹ́ga. Ah, gbéga. Ẹ̀yin yáyàyáyà. Jésù ọmọ Ọlọ́run bàbá mi o.
Ẹ̀yin
Jésù Kristi
Ọba.
Ẹgbẹ́.
Ọlọ́run gbéga bàbá mi o.
Ẹ̀yin Jésù Kristi, ọba
Ẹgbẹ́ga. Ẹ o Jésù ọmọ Ọlọ́run.
Ẹ̀yin Jésù Kristi, ọba
Ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Ẹgbéga. Ẹ̀yin Jésù ọmọ Ọlọ́run.
Ẹ̀yin Jésù
Kristi
ọba
ẹgbéga. Gbéga. Ẹ̀yin Jésù. Ẹ̀yin Jésù ọmọ Ọlọ́run. Ẹ̀yin Jésù Kristi ọba àìkú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank you, Jesus.
Ọba ńlá ńlá, ọba ńlá, ọba ńlá ńlá, ọba ńlá. Ó gbé ògo, ó gbé ògo kárí ògo.
Aládé ògo
máa wọlé. Óyá, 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 óyá.
Ó gbé
ògo kárí ògo.
Aládé ògo máa wọlé.
Aládé ògo, aládé ògo. Aládé ògo. Ọba ńlá o, Olódùmarè. Aládé ògo.
Aládé ògo.
Ọba ńlá o, bàbá mi o. Aládé ògo. Aládé ògo. Ọba ńlá, ńlá, ọba ńlá, ọba ńlá, ńlá, ọba ńlá. Ó gbé ògo sá.
Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé.
Aládé ògo Olódùmarè bàbá mi o.
Ó gbé ògo kárí ògo. Aládé ògo
máa wọlé. Aládé ògo. Aládé Kábíyèsí Olódùmarè bàbá mi o.
ògo. Aládé ògo. Aládé ògo.
Praise Him, praise Him, King of glory, praise Him, praise Jehovah, hallelujah, amen. Praise Him, praise Him, King of glory, praise Him, praise Jehovah,
Hallelujah, amen.
Praise Him, praise Him, above all praise you. Praise Jehovah, Baba, hallelujah, amen.
Praise Him, praise Him, King of glory, praise Him.
Praise Jehovah,
Hallelujah, amen.
Praise Him, praise Him, King of glory, praise Him. Ẹ̀yin Olúwa, ọba ńlá ló jẹ́ sá. Praise Him, praise Him, King of glory, praise Him. Praise Jehovah, hallelujah. Èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́ bàbá. Alágbára gíga o, Olódùmarè, Ọlọ́run ìmọ́lẹ̀, èmi ò yìn ọ́ ó ṣé o. Lórí ọmọ o, Ní ọ lọ́wọ́ ewu o. Èmi ò yìn ọ́ o. Èmi ò yìn ọ́ o, bàbá. Èmi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́,
Tó o bá yìn lórí ọmọ rẹ gbogbo sẹ́.
Èmi ò yìn ọ́, bàbá.
Àwa yóò yìn ọ́ o. Àwa yóò yìn ọ́ o. Bàbá, àwa yóò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́, bàbá.
O ṣé, o ṣé o, o ṣé o, bàbá, o ṣé bàbá, o ṣé o, o ṣé o, o ṣé, o ṣé o, kábíyèsí ńlá o, o ṣé o, o ṣé lórí ilé o, o ṣé ṣé o, o ṣé o, o ṣé o, ṣé bàbá, o ṣé bàbá, o ṣé alágbára, Ọlọ́run ìmọ́lẹ̀, o ṣé o, o ṣé lórí ilé mi, o ṣé lórí ọmọ o, o ṣé lórí ẹbí, kábíyèsí o mà ṣe o, alágbára gíga, o ṣé o, yáyáyáyáyá, kábíyèsí o ṣé lórí ilé mi, kábíyèsí àmàmọ́ sàtáyà wa, ẹ̀mí mímọ́ o ṣé o. Jésù bàbá ó ti ṣe ìyanu, òkùnkùn gbọ́, ọlọ́gbàlà rẹ̀ ò fò lọ. Bẹ́ẹ̀ni náà ní kò lè yàn Jésù ọba, Jésù ọba, ó ti ṣe ìyanu, òkùnkùn gbọ́, ọlágbára rẹ̀ ò fò lọ. Alẹ́ nínà tí kò lè yàn. Ó ní Jésù lọ́ba tó ti ṣe ìyanu o. Òkùnkùn gbọ́, ọlágbára rẹ̀ ò fò lọ sẹ́. Lọ́lọ́ nínú tí kò lè yàn. Jésù lọ́ba, Jésù lọ́ba tó ti ṣe ìyanu. Òkùnkùn gbọ́, ọlágbára rẹ̀ ò fò lọ. Lọ́lọ́ nínú tí kò lè yàn. Ìwọ lọ́ba, ìwọ lọ́ba tó ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́, ọlágbára rẹ̀ ò fò lọ. Lọ́lọ́ nínú tí kò lè yàn. Jésù lọ́ba, Jésù lọ́ba tó ṣiṣẹ́ ìyanu. Alágbára òkùnkùn gbọ́, ọlágbára rẹ̀ ò fò lọ. Lọ́lọ́ nínú tí kò lè yàn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe fún ọ. Jésù ṣe olórí ayé mi. Ó lọ bá lórí ohun gbogbo. Òkùnkùn gbọ́ ọ̀rọ̀ agbára rẹ̀. Ó fò lọ. Àìsàn gbọ́. Ó fò lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí òjò orí bí ọ̀tá ṣe rò fún ayé rẹ̀. Ó ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o. Jésù ṣé o, Jésù ṣé o. Jésù ṣé o. Kí ni fi san oore rẹ, bàbá? Kí ni màá mú wá fún ìwọ Ọlọ́run láti dúpẹ́ oore tó ṣe yìí? Oore ní ìgbà gbogbo. Oore, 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 o ṣé o àná. O ṣeun òní o. O ṣeun gbàkúgbà. O ṣeun ọjọ́ gbogbo. Ṣeun àná. O ṣeun
Ó ṣe ìgbàkúgbà, ó ṣeun
ọjọ́ gbogbo. O ṣeun àná. O ṣeun òní o. O ṣeun gbàkúgbà, kábíyèsí. O ṣeun ọjọ́ gbogbo, bàbá mi. O ṣeun àná. O ṣeun òní o. O ṣeun gbàkúgbà.
Àti èmi ò yìn ọ́, Ọlọ́run.
Ẹ bá mi gbé bàbá ga.
Ẹgbéga, ẹ bá mi gbé Jésù.
Ẹ bá mi, ẹ bá mi, ẹ bá mi gbé bàbá ga.
Ẹgbéga, ẹ bá mi gbé Jésù.
Ẹgbéga, ẹgbéga, ẹ bá mi gbé Jésù ga sẹ́.
Ẹgbéga,
Ẹ bá mi gbé Jésù. Ẹgbéga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró lá lórí ayé wa. Ìyìn yẹ Olódùmarè yìí. Ìyìn yẹ, ọpẹ́ tọ́ sí. Let's return all the glory back to the one that deserves to receive it. Ẹ ká dá ògo padà fún ẹni tó tó láti gbà á. Ẹni tí ọpẹ́ ayé wa tọ́ sí àti ìyìn ayé wa tọ́ sí láàárọ̀ yìí. Olùpamọ́ is our protector, our place of power, our place of security. Lift your voice and exalt him and magnify him for all that Jehovah God has done for us. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti ṣe fún wa. Ẹ ká dúpẹ́ fún ọ̀nà tó là. Ẹ ká dúpẹ́ fún ibi ìyanu tó mú ayé wa lọ. Let's exalt Jesus. Let's magnify him. Let's give that honor and praise to him. Ẹ ká dá ọpẹ́ yẹn padà fún Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tí ò dojú ìgbàgbọ́ ti ayé rẹ sẹ́. Somebody appreciate him. Ẹnìkan gbé ohùn rẹ sókè kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Pé Ọlọ́run mi ò mọ̀ ṣeun. I thank you for your love towards me. I thank you for your grace that have found me. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ tó wá mi rí. Dúpẹ́ fún agbára ńlá rẹ tó kó mi yọ. Ọlọ́run mi ò mọ̀ ṣeun. Lórí ilé mi ò ṣeun. Lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ó mọ̀ ṣe. Lórí ọ̀nà mi ò ṣe o. Somebody thank him. Give that praise to him. Thank the Lord for all Jehovah God is doing. Dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe nínú ayé wa. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Lord, I thank you. Ẹ̀mí mímọ́, mo yìn ọ́ o. Ẹ̀mí mímọ́, mo yìn ọ́ o. Ẹ̀mí mo fọpẹ́ fún ọ. Ẹ̀mí mo fìyìn fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣe fún ìpamọ́. Dúpẹ́ Olúwa ṣe tó jí mi láyọ̀. Dúpẹ́, dúpẹ́ oore yẹn. Olúwa ṣeun fún ìpamọ́. Olúwa ṣe pé ó jí mi ní ayọ̀. Somebody say, Olúwa ṣeun fún ìpamọ́. Olúwa ṣe pé ó jí mi láyọ̀. Somebody say, dúpẹ́ mọ̀ jí ẹ láyọ̀. Apá yóò mà lè gbé. Ẹsẹ̀ yóò mà lè gbé o. Àyà kàtà ayé rò pé kó rọ. Ọlọ́run ni ò gbà. Ẹ bẹ́ẹ̀ ni ayé rò bẹ́ẹ̀ pé kó mọ́ lè rí gbé. O mọ̀ rí gbé o. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, kì í ṣe agbára rẹ, kì í ṣe ìmọ̀ rẹ. Oore ọ̀fẹ́ Ọlọ́run tó dájú ni o. Ààbò tó péye lórí ayé rẹ ni. Ẹnìkan ló wà níbẹ̀ tí ń ṣiṣẹ́ ẹnu ayé rẹ. Òun náà ni Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. I lift my voice before you to say thank you to you, Jesus, and appreciate you for your grace in my life. Somebody thank him, appreciate his word, appreciate his grace for your life. Dúpẹ́ oore ọ̀fẹ́ tó fún ọ, dúpẹ́ owó agbára tó kàn ọ́. Ọlọ́run mi ò mọ̀ ṣeun. Thank you, Holy Spirit. In Jesus' name, our Lord, we pray. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Báyìí bí mo ti ṣẹ̀ sí ọ, èyí tí mo ṣẹ̀ kò pé pé àmì ìṣẹ̀. Èyí tí mi mà kí mi ṣẹ̀ ni o. Èyí tí mi mà kí mo ṣẹ̀ sí ọ. Ó ní tá bá sọ pé a ò ní ẹ̀ṣẹ̀, à ń tara wa jẹ ni. Ẹnikẹ́ni wá pé òun ò lẹ́ṣẹ̀, pé ikú Jésù kò wúlò fún ni, ó kọ̀ kú lásán nítorí tiẹ̀ ni. Ṣùgbọ́n ó kú fún ìgbàlà ẹ̀. Ó ní tá bá sọ pé à ní ẹ̀ṣẹ̀, ó ní à ń tara wa jẹ ni. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, èmi ẹlẹ́ṣẹ̀ mo mà tún dé. Èmi ẹlẹ́ṣẹ̀ mo mà tún tọ̀ ọ́ wá. Èmi ẹni tí mi mà pé mo mà tún tọ̀ ọ́ wá nínú èrò, nínú ìṣe. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì mí. Olúwa dáríjì mí. Olúwa dáríjì àṣírí mi jì mí. All my sins, O God, forgive me. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn.
Ẹ pé Jésù dáadáa. Olúwa, dáríjì mí, èmi ẹlẹ́ṣẹ̀ o, mo mà tún dé o. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí tí ò yẹ láti ké pè ọ́. Èmi ẹlẹ́ṣẹ̀ tí ò yẹ láti sọ fún ẹ. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mo tún tọ̀ ọ́ wá. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Gbogbo ẹ̀ṣẹ̀ mi ní ọ̀nà mi. Àbúrò ṣe kẹ́ńtẹ̀lẹ̀ o. Somebody pray that prayer. Pé kí Ọlọ́run alààyè pé kó dárí gbogbo àṣedédé jì, gbogbo àṣedédé jì gbogbo. All our sins before the Lord, all our sin before Jehovah God, all our iniquity before Him. Gbogbo ẹ̀ṣẹ̀ wa níwájú rẹ̀ lónìí. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ wà yẹn. Ọlọ́run, dáríjì mí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. In any areas of life that you have sinned against the Lord, ní gbogbo ọ̀nà èyí tá a ti ṣẹ̀ sí Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, ó yá, dárí àṣedédé jì mí. All my sin, forgive me my iniquity. Ẹ dáríjì mí. Làkàtàrí àmàwò ṣàtàrí àbá lèkòrí màkúsùkò tẹlẹbọ. Somebody pray that prayer that the Lord God of heaven to forgive that very sin. Kó dárí gbogbo àṣedédé jì. Olúwa, yà mí símọ́. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ kó tú mi ṣe. Let your word cleanse me. Let your word purify me. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi lónìí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ọ̀nà mi lónìí. Ẹ̀jẹ̀ àgbàlagbà. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn, pé kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́, kó wẹ̀ ọ́ tọmọtọmọ, kó wẹ̀ ọ́ tilétilé. Ẹ pe orúkọ Jésù. Màkàtàlíà makusàtàlíàbà leprondo síkòtòlẹ́mẹgẹdẹbọ rabadebo kópantelebo santelebo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá, wẹ̀ ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ilé mi. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ọkàn mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Gbogbo èèyàn, ẹ gbà á ládùúà. Ẹ pe Jésù mẹtẹwà yẹn pé kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ ọ́, kó wẹ̀ ọ́ tọmọtọmọ, kó wẹ̀ ọ́ tilétilé. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ẹ gbà á ládùúà. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Olúwa, wọnú ọkàn mi wá, wọnú ayé mi lónìí. Ẹnìkan gbà á pé kí Ọlọ́run kó wọnú ọkàn rẹ wá ni o, pé kí Ọlọ́run kó wọnú ayé rẹ wá ni. Olúwa, wọnú ọkàn mi wá, wá tú ọkàn yìí ṣe fún ọ. Olúwa, wọnú ọkàn mi wá, wá tú ayé mi ṣe fún ọ. Ẹ gbà á ládùúà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, wọnú ọkàn mi wá. Come into my heart. Wá fi ọkàn mi yìí kó o fi ṣe bùgbé. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí máa wá gbàkóso ọkàn mi. Take absolute control of my life. Bẹ̀rẹ̀ sí jọba nú ayé mi. Wá jọba nú ọkàn mi. Wá jọba nú ayé mi. Wá jọba nú ọkàn mi. Ẹ pe orúkọ Jésù. Bẹ̀rẹ̀ sí darí ọkàn mi látòní lọ. Somebody pray that prayer. Ẹ gbà á ládùúà. Olúwa, bẹ̀rẹ̀ sí darí ọkàn mi. Ó fi ọkàn mi ṣe bùgbé. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi, Olúwa, fún mi ní agbára lórí ẹ̀ṣẹ̀. He said sin shall not have a dominion, that it will not control our life. Only sin shall not have a dominion over our life. I want you to lift your voice and call upon the Lord, the Lord Jehovah to give you victory over sin. Lord, give me that victory over flesh. Olúwa, fún mi ní agbára lórí ẹ̀ṣẹ̀. Can we lift our voice and begin to pray? Orúkọ Jésù, in the name of Jesus. Lord, give me victory over sin. Give me victory over flesh. Olúwa, fún mi ní agbára. Mú mi borí ẹran ara. Give me that victory over sin, over flesh right now. Ẹnìkan gbà á ládùúà. The Lord Jehovah God will give you victory right now. In the name of Jesus. Somebody pray that prayer. Lift your voice and pray. Ẹnìkan gbà á ládùúà pé kí Ọlọ́run alààyè kó fún ọ ní agbára, that should give you victory over sin, over flesh. Ó fún ọ ní agbára lórí ẹran ara o, lórí ẹran ara o. In the name of Jesus. Ìkàpàrí àmàkósándelebo. In Jesus' name, our Lord, we pray. Jẹ́ ká pe orúkọ Jésù. As on today, láti sísìn lọ, èrò mi àti ìṣe mi, my life, my thought, let it be for you, God. Jẹ́ kó bẹ̀ sí jẹ́ fún ìwọ Ọlọ́run. Láti sísìn lọ, from this moment and forth, láti àkókò yìí lọ, my thought, my heart, my ways, let it be for you, God. Jẹ́ ká pe orúkọ Jésù. From this moment henceforth, láti sísìn lọ, bàbá, èrò mi, my thought, my way, My heart, let it be for you, O God. Kó jẹ́ fún ìwọ Ọlọ́run. Ẹ jẹ́ àpò orúkọ Jésù yẹn. Àràkàtórí àmàkópalẹ̀ abasantele. Somebody pray that prayer. Lift your voice and cry before the Lord that your thought today, that your ways today, that your life today, it can be for the Lord. Kó jẹ́ fún Ọlọ́run ní orúkọ Jésù. Olú Ọlọ́run alààyè, èrò mi, ìṣe mi, ìwà mi, àmà ní ìkọ̀kọ̀, ní gbangba, in every areas of my life. Makoria makushantalaba. Somebody pray, let it be unto God. Let it be for the Lord Jehovah God. Èrò mi láti sísìn lọ, ìṣe mi, àràkàpàtóríà. All that is not of God, Ọlọ́run gbà á sọnù, mú kó ònú ayé mi. Somebody pray that prayer. That Lord should take it away from your life, take it away from your heart. In the name of Jesus, my thought, my heart, my life. Somebody pray that prayer in the Kambaladwa, that èrò rẹ, that your thought, that your will to be for the Lord. Fún Ọlọ́run alààyè, in the name of Jesus. Oh Lord, my God, let my thought, èròǹgbà mi, ìṣe mi lónìí, jẹ́ kó jẹ́ fún ìwọ Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ìjẹ́ the Lord to empower your life. I say the will of God, it's not possible for a man to do the will of God except there is power of God in a man. Àti ṣèfẹ́ Ọlọ́run kò rọrùn láti pé agbára Ọlọ́run wà nù ayé ẹni. And God himself knew it, that you can't do it. Ọlọ́run gan pé it's possible. That's why he told the disciple, until you are filled with the power of heaven. Ìdí tó fi sọ fún àwọn ọmọ yẹn pé ẹ̀yin ó gba agbára. Ẹ ohun tó máa mú ìṣe wá ní agbára Ọlọ́run. Lift your voice and pray to God. Olúwa, jẹ́ kí agbára rẹ bà lé ayé mi. Let your power rest upon me. The power of God will function, is a multifunction in your life. It will function in a various place to empower you victory over enemies, over sin, to make your life to move forward. Olúwa mú ayé rẹ tẹ̀síwájú. Ẹ pò ẹ bèrè fún agbára ọ̀run, agbára tó ju agbára lọ, agbára tí máa ń gbé ogun mì, agbára tí máa ń jẹ́ kí ogun tẹríba, power, agbára tí máa ń jẹ́ kí ayé mi surrender, total surrender to the Lord. Lift your voice and pray, Lord, empower my life. Power for victory. Somebody pray that prayer. Agbára tí èèyàn máa fi ń borí, agbára tí èèyàn fi ń ṣẹ́gun, agbára tí ìṣe èèyàn fi ń ṣojú èèyàn láyé o. Somebody pray that prayer, that Lord God of heaven to empower your life. Ẹ gbé agbára ńlá wọ̀ mí. Repatoria makuṣepele o. Somebody pray. Ayé mi gbàgbára lórúkọ Jésù. Ayé mi gbàgbára. Lakatoria makuṣekele bakapa. Lapana makotototototo kapa. Repatokoto lebekese bọ̀. Bèrè fún agbára yẹn. Ìkàpàlíà máa ṣèkété bọ̀. Bèrè fún agbára yẹn. Agbára tí ó mú ìṣeré rẹ. Repatoria máa bá ayé rẹ nìyẹn. Ìkòtò that will make your life to prosper. Ní kàpàlíà máa ṣìkété bọ̀. Màsíkà gbénú mi, bàbá kúnnú mi. Mi wọ̀, bàbá gbé mi wọ̀. Agbára ńlá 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 tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wọn ni bàbá kún mi. Óyá óyá, gbé mi wọ̀, bàbá gbé mi wọ̀. Gbé mi wọ̀, bàbá gbé mi wọ̀. Agbára ńlá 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 voice and tell the Lord to empower your life. Olúwa gbé ayé mi wọ̀. Ayé agbára ni. This is the word of power. Ọgbà agbára Ọlọ́run is only the power of God that can move your life forward, that can break the yoke in your life. Lift your voice and cry to God Almighty. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé agbára ńlá wọ̀ mí lónìí. Ìwọ ayé mi, gba agbára Ọlọ́run. Ìwọ ilé mi, gba agbára Ọlọ́run. Olúwa wọ̀ mí ní agbára. Pásítọ̀, iṣẹ́ mò ń wà, ọ̀rọ̀ agbára kọ́ leléyìí. I want to assure you this what you need that will let that yoke break in your life. Whatever that you need, you need the power of God that will set you free. Ó nílò agbára Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ wà sẹ́. Ọlọ́run, gbé agbára rẹ wọ̀ mí. Agbára ńlá tí mú ayé ẹni ṣe rere. The power Namatori Amasika Talabagata. Somebody pray that prayer kí agbára ọ̀run kó bà lé ayé rẹ. Somebody pray, ẹ pe orúkọ Jésù. Olúwa, gbé agbára ńlá wọ̀ mí. Agbára látòkè ọ̀run wá kàtàlí àmàkóso tó lè báyà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Agbára látòkè ọ̀run wá. Olúwa, gbé agbára rẹ wọ̀ mí. Ẹnìkan gbà ládùúà, pe orúkọ Jésù. The Lord God of heaven to empower your life, to empower your dreams, to empower your children, to empower your family. Somebody pray that prayer. Olúwa, wọ̀ mí ní agbára. Somebody pray that prayer. Lift your voice and call upon the name of the Lord. Mashento Santa Laba Santa. Bradoko Prando Siko Tolebegalabo. Somebody pray for that power in my life right now. Ẹ sọ mí di alágbára. Somebody pray that prayer. Ẹ sọ ayé mi di alágbára. Empower me for fulfillment this year. Empower me for breakthrough. Empower me for success. Ẹ béèrè fún agbára yẹn, agbára Ọlọ́run. Lè kàtórí àmàkó santori àbá. Ẹ pe orúkọ Jésù. Somebody pray that the Lord God of heaven to empower your life. Ẹnìkan gbà á ládùúà pé kí Ọlọ́run alààyè kó sọ ọ́ di alágbára lónìí. Kí agbára ọ̀run kó bà lé ayé rẹ. Ní orúkọ Jésù, agbára Ọlọ́run wọnú ayé mi wá. Àràkàkà tó lé mẹ́kótó robo ṣàkàtà. Bako prodo soto poro setelebo. Somebody pray that prayer right now. Ẹnìkan gbà ládùúà. Ìkòtò límẹsẹ̀ntólẹ́bọ̀. Bèrè fún agbára, agbára tí mú ayé ẹni ṣe rere. Somebody pray for that power. Agbára tí ó mú ọ débi ayọ̀ rẹ sẹ́. Àràkàtórí àmàkópẹ́lì ṣètẹ̀lẹ̀. Repatunda kitoko para. Somebody pray for that power. Ẹnìkan béèrè fún agbára. Agbára Ọlọ́run bà lé ayé mi. Agbára Ọlọ́run bà lé iṣẹ́ mi. Agbára Ọlọ́run bà lé ọ̀nà mi gbogbo. In the name of Jesus. Ẹ béèrè fún agbára Ọlọ́run. Somebody pray for that power. Olúwa, gbé agbára rẹ wọ̀ mí. Ní orúkọ Jésù. Olúwa, gbé agbára rẹ wọ ayé mi. Somebody pray. Ẹnìkan gbà ní àdúrà. The Lord God of heaven to empower your life in Jesus' name. Our Lord, we pray. Lift your voice and call upon the Lord. Bẹ́ẹ̀ kó gbórúkọ Jésù. Gbogbo agbára, every power, every power tí ń dààmú ìrìn àjò ayé mi. There's a power of God and another power, and that is the power of Satan that troubles man. Èyí tí máa ń dààmú ìrìn àjò ayé ẹni. Ẹ pe orúkọ Jésù, call the name of Jesus. Gbogbo agbára tí ń dààmú ìrìn àjò ayé mi. Every power tó ń dààmú ògo ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára, every other power working contrary in my life. Èyí tí ń dààmú ìrìn àjò ayé àwọn ọmọ mi. Gbogbo agbára kágbára, ní orúkọ Olúwa lónìí, ẹ bẹ̀rẹ̀ sí tẹríba. Lift your voice and begin to call upon the Lord. Kí agbára yẹn kó tẹríba o. Agbára tí ò fẹ́ kó rógo yẹn lò. Agbára tí ò fẹ́ kó rí ìrànlọ́wọ́ Ọlọ́run. That power that don't want to allow the success of God. Agbára tí ò fẹ́ kí ohun rere kó tọ̀ ọ́ wá. Agbára tí ò fẹ́ kó rí ògo yẹn lò. Agbára tí ń dààmú ìrìn àjò ayé mi. Somebody pray that prayer. Olúwa, tẹrí agbára yẹn ba lọ́wọ́lọ́wọ́. Olúwa, tẹrí agbára yẹn ba lọ́wọ́lọ́wọ́. Olúwa, tẹrí agbára yẹn ba lọ́wọ́lọ́wọ́. Ní orúkọ Jésù, agbára tí ń dààmú iṣẹ́ mi. Somebody pray. Agbára, agbára, agbára mú ayé ẹni jìyà. That power that troubles your life, let that power comes to an end. Ẹnìkan gbà á ládùúà.
Olúwa, sọ agbára yẹn dasán. Olúwa, sọ agbára yẹn dasán. Somebody pray. Gbogbo agbára òkùnkùn, gbogbo agbára òkùnkùn lórí ayé mi. Every other power working contrary in my life. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ lòdì, in the name of Jesus. Let that power be consumed by fire. Somebody pray. Let that power be consumed by fire. Every power contrary to my life. Gbogbo agbára tó yàtọ̀ sí ìṣeré nínú ayé mi, tó yàtọ̀ sí ìbùkún ní ìrìn àjò ayé mi. Gbogbo agbára fayé ẹni ṣẹ̀sín. Gbogbo agbára fayé ẹni jìyà. Ní orúkọ Jésù. Somebody pray that prayer. Let that power be destroyed and consumed by fire. Kí agbára yẹn kó gbiná sọnù. Agbára yẹn kó gbiná sọnù. Agbára yẹn kó gbiná sọnù. Gbogbo agbára tó fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ mọ́ mi lára. That don't want the promise of God to come to pass in your life. The power that don't want fulfillment in your life. The power that don't want to bring that breakthrough. Gbogbo agbára tó fẹ́ kí n lu àlùyọ. Gbogbo agbára lórúkọ Jésù. Agbára ìkótórí àmàkà falaba. Lékétékéré mẹ́kó prando kaba. Dùà dùà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ orúkọ Jésù. Gbogbo agbára ènìyàn, every other power, gbogbo agbára tó dìde sí ayé mi, gbogbo ẹni tí Sátánì gbé dìde fún mi, Olúwa, bẹ̀rẹ̀ sí ṣubú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ o, it can be among the family, it can be among friends. Kò sẹ́ni tí Sátánì ò lè lò tí ẹ bá lè yàǹda ara ẹ̀ fún. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, irú ẹni tẹ́yìn bá ṣe, irú ẹni tẹ́yìn bá ń gbọ́ tirẹ̀, irú ẹni náà lè ṣe. Kò sẹ́ni Sátánì ò lè lò gbà tí yẹn bá yàǹda ara rẹ̀. Ẹ kó orúkọ jẹ́ ẹni tó gbé dìde kó máa monitor ayé ẹ̀. Ẹni tí Sátánì gbé dìde fún ayé mi, Olúwa, bì wó. Gbogbo ẹni Sátánì gbé dìde fún ìrìn àjò mi, ẹ kó orúkọ Jésù, tí ń dààmú ayé àwọn ọmọ mi, that trouble my children, that trouble my life, lórúkọ Olúwa, tẹrí ẹ̀ bá. Àtagbára rẹ̀ àtòun, Olúwa, tẹrí ẹ̀ bá. Ẹ fi orúkọ Jésù, Olúwa, tẹrí ẹ̀ bá. Ẹ sọ fún Ọlọ́run aláyè, ẹnikẹ́ni tó ní ìtẹ̀síwájú òsì, ẹnikẹ́ni ní orúkọ Jésù tó ní ọ̀nà yóò ní là, ẹnikẹ́ni kò pàtàtàrí àmàkù sàtàyàbà tí Sátánì gbé dìde rìpàtóríàmà, ẹni tó fi ara rẹ̀ jì ìkàpàríà fún ìrìn àjò ayé mi lónìí, ẹni tó fi ara rẹ̀ jì pẹ́ fílẹ̀, kò ní lọ bí kankan, ẹ fílẹ̀, kò ní rí mú o. Somebody pray. Rapatoria, let every war, let every battle that rise against you begin to fall. Every battle that rise against me, in the name of Jesus, begin to fall. Every battle that rise against my work, begin to fall. Gbogbo agbára tó dìde máa yé mi lórúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí tẹríba. Somebody pray that power begin to fall right now. Ìkòròbá santori amakaba. Let that power begin to destroy power that rise against your moving forward. Ètò dìde sí ìtẹ̀síwájú ayé mi, ètò dìde mọ́ ògo ayé mi. In the name of Jesus, somebody pray that prayer. Orúkọ Jésù, agbára ẹ̀ kó bẹ̀ sí tẹríba. Let that power begin to fall right now, right now, right now, right now, right now. Hey, Messiah. Somebody pray. Kapatoria makopeliaba. Ropetoria makusandolebo kopaliaba. Rekotoko porobo sokole meketelebo. Matatari makopeleketelebo sekelebo. Makolia makusantelebo santelebo samba. Open your heart to pray. Agbára ẹ̀ kó bẹ̀ sí tẹríba. In the name of Jesus, let that power begin to destroy in my life. Agbára ẹ̀ kó bẹ̀ sí tẹríba nínú ayé mi, nínú ayé ọmọ mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Gbogbo ìdààmú tí gbogbo wọnú àdúrà yìí, every trouble in my life, gbogbo ìdààmú tó bá mi wọnú àdúrà yìí, you know what it is. Ọmọ tó jẹ́, Olúwa jọ̀ọ́ gbiná sọnù. Every burden tó bá mi wọnú àdúrà yìí, ẹ pé orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo tó bá ẹ wọnú àdúrà yìí tó ṣe ti Ọlọ́run, kó bẹ̀ ṣe parẹ́ lọ́wọ́lọ́wọ́. Gbogbo tó bá mi wọnú àdúrà yìí, all that is not of God that follow me to this prayer, gbogbo tó ti ń tẹ̀lé ẹ kiri, gbogbo tó tẹ̀lé ìrìn àjò ẹ kiri, lórúkọ Jésù, let their power be consumed by fire. Gbogbo tó bá mi wọ ìdààmú tó bá mi wọnú àdúrà yìí, I don't know that very thing that enter with you in this prayer. Somebody pray, kó bẹ̀ sí tẹríba ní orúkọ Jésù, kó bẹ̀ sí gbiná sọnù. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ohunkóhun tó gbé wọnú àdúrà tó ń ṣe ti Ọlọ́run, ẹ sọ fún Ọlọ́run kó bẹ̀ sí pòórá. Ìwọ ìdààmú ayé mi, pòórá. Ìwọ ogun náà ayé ọmọ mi, pòórá. Ẹ pé orúkọ Jésù. I don't know that sickness in your body, disappear. Ìkàpàtóríàmà kóso tó díàbà. Somebody.
Pray that prayer. Ó fi pòórá o. Ogun Fáráò tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì. Somebody, kó má bá wọn jáde. Ogun ayé mi tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o. Ó yá, ó yá, lórúkọ Jésù. Ó máa ó yá, gbàdúrà, bàbá mi o. Ogun Fáráò. Ó yá, sọ fún Ọlọ́run alààyè tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì. Kábíyèsí, kó máa bá wọn jáde. Àrọ́wọ́ ná àríyá ogun ayé mi. Lift up tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o. Á lórúkọ Jésù, ó máa ó dáná sẹ́ ogun ọwọ́ ìka ènìyàn kí ayé wa o. Ó yá, ó yá, ó pòórá. Àṣetì, àmúbọ̀, àìsàn ní gbogbo ọ̀nà. Ogun Fáráò, Ọlọ́run mi ò, tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì. Kò má bá wọn jáde. Ọlọ́run ò, ìyanu lọ́wọ́lọ́wọ́. Ogun ayé mi, ó yá, ó yá o. Tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o. Bàbá mi ò, lórúkọ Jésù. Ó máa ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ó máa àríṣẹ́ lórúkọ Jésù. Ó máa ó dẹnu kó bá lọ sẹ́ lórúkọ Jésù. Ó máa gbàdúrà lọ. Ẹ orúkọ Jésù, pòórá lónìí nínú ayé mi o. That very thing that troubles your heart, ohun tó fẹ́ mọ́ yẹn tó wà ní Ọlọ́run fi ṣe àánú ayé ẹnìkan lọ́wọ́lọ́wọ́ yẹn. Ohun tó ń dààmú ayé mi, that suffer, that trouble my life. Ohun tó ń dààmú ìrìn àjò mi tó bá mi wọnú àdúrà yìí. Lórúkọ Jésù, pòórá láti sísìn lọ. Let that thing disappear from your life. Ẹ pe orúkọ, let it disappear from your home. Let it disappear from the life of your children. Gbogbo tó ń dààmú iṣẹ́, tí ń dààmú ayé rẹ lónìí. Lórúkọ Jésù, ìkàbàrò sọ̀tọ́lìàmà. Ẹnìkan porúkọ Jésù, let it disappear from your life. Gbogbo tó ń dààmú ayé mi, ní orúkọ Jésù, kó pòórá lọ́wọ́lọ́wọ́. Somebody pray. Gbogbo tó ń dààmú iṣẹ́ mi, tó ń dààmú ayé mi, kàdórí àmàkásàkàtà. Somebody pray. Porúkọ Jésù, let it disappear. Ẹ porúkọ Jésù, let that failure leave my life. Let that sickness leave my life. Let that disappointment leave my life. Let that spirit of delay leave my life. Ẹ fi ayé mi lẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun tó bá wọnú àdúrà yìí, kó pòórá, kó pòórá. Ẹ̀mí máa fi iná ọ̀run jó. Ìkòtò yamakata yaba sato yaba. Somebody pray, let the fire of the Lord consume every battle, every struggle, every chain. Nínú ní amakapaya repetori amakatorí amakushetelebo repetori kosotoli mesanta repetori amasoto. Somebody pray. Ẹnìkan gbàdúrà lọ́wọ́lọ́wọ́. Agbára ọ̀run kó bẹ̀ ṣiṣẹ́ lọ́wọ́ ayé ẹ̀. Let the power of the Lord begin to move in my life, to begin to remove what everything that is not of God. Kó bẹ̀rẹ̀ sí mú ohun tó ń ṣe ti Ọlọ́run jáde. Kó bẹ̀rẹ̀ sí mú ohun tí ò ń ṣe ti Olódùmarè jáde nínú ayé ẹ̀, nínú àgọ́ ara ẹ̀, from your body, from your life. Let it begin to disappear. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run ní ìrìn àjò mi. Àràgàdo kótókótólẹ̀ rékétéké, gbogbo agbára òkùnkùn, gbogbo èso òkùnkùn ní àyíká àtàyídà mi, gbogbo ọwọ́ alágbára ènìyàn. Àròsótó pàdé. Let the power of God begin to deliver. Let the power of God begin to signify. Iná ọ̀run kó bẹ̀rẹ̀ sí jó. Iná ọ̀run kó bẹ̀rẹ̀ sí jó. In the name of Jesus. Iná ọ̀run kó bẹ̀rẹ̀ sí jó. In Jesus' name, our Lord, we pray. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, tú mi sílẹ̀ nínú ìgbèkùn ọ̀tá. Oh Lord, set me free from the bondage of enemy. He has set us free from the bondage. Lift up voice. I claim my liberty. Mo gba òmìnira mi lónìí from the bondage of darkness and sickness and failure. Mo lọ́wọ́ ìgbèkùn òkùnkùn. I receive my freedom from that sickness, from that disappointment. I I receive my total freedom. Mo gba òmìnira mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Mo gba òmìnira mi lónìí from that very thing that trouble your journey, that trouble your life. Ẹ pe orúkọ Jésù. Mo gba òmìnira mi lónìí. I've suffered enough. Mo ti jìyà tó. I've troubled enough. Ìkàpàtà, mo ti dààmú tó. Ní orúkọ Jésù. Mo ti ṣe wàhálà tó. Somebody pray. Lift your voice. I receive my liberty today. Mo gba òmìnira mi lónìí. Ẹ pe orúkọ Jésù, gbogbo yẹn sọ. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Arakatoko pentokata. I receive my liberty today from that poverty, from that shame, from that lack, from that disappointment, from that delay. Lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Mo gba òmìnira mi lónìí. Somebody pray, somebody. Jésù ló sọ ẹ́ di òmìnira. Ọmọ Ọlọ́run ti sọ mí di òmìnira. Àríkàpàtàkà. Son of the living God have set me free. I receive my liberty today. Son of God have delivered me. Ní orúkọ Jésù, ọmọ Ọlọ́run ti tú mi sílẹ̀. Mo gba òmìnira mi lónìí. Ọmọ mi gbà, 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 ọmọ mi gbà. Yétúndé, gbàdúrà. Àràkàpàtólíà rẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ laprano sekẹ̀tẹ̀kẹ̀tẹ̀ makapariara lẹ́kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀ lakatulẹ̀kẹ̀tẹ̀kẹ̀ rakatapatakata mosototototokope robetokopelikelebo. Ó gba òmìnira rẹ lónìí. Fún sọ́gbà gbàgbàgbàgbà àràkàpọ̀tòtòlì pẹ̀tẹ̀kẹ̀tẹ̀ lakati kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀rẹ̀ rẹ̀kẹ̀tẹ̀kẹ̀rẹ̀ Bídèmí gbà kàtórí àmàkùsàkà rẹ̀pẹ̀tọ̀kọ̀pẹ̀lìkàrà. Mo gba òmìnira mi lónìí. Ràkàpọ̀tòtòtò yẹ láàrẹ̀sì gbà rẹ̀kẹ̀tẹ̀kẹ̀rẹ̀. Mo gba òmìnira mi lónìí. I receive my liberty. I receive my freedom. Lórúkọ Jésù, mo gba òmìnira mi lónìí. Somebody open your mouth and begin to pray. Ìkàpàtàbà. In Jesus' name, our Lord, we pray. Ẹ pé orúkọ Jésù. Ohun tí ayé ní kó wó pa mí, Olúwa yí dànù lórí mi. Ẹnìkan gbàdúrà. Let somebody pray that prayer. Ohun táyé lóró tó rò pé kó wó pa ọ́, Olúwa yí dànù lórí mi. Ẹ mọ Ọlọ́run ní ká máa ra ìgbà padà. Ẹ ó ní kó ra ìgbà yẹn padà, mẹ́kó ra padà lónìí nípa agbára àti Olódùmarè. Ohun táyé ní kó bọ́ọ̀lù ọ̀, kó wó lù ọ́, Olúwa yí dànù lórí mi. Ọba Ọlọ́run máa yí ibi dànù. God, he always remove whatever thing that enemy has planned. That's why we live to call upon the tí yẹn bá dákẹ́ tẹ̀lé àbá dákẹ́, tí yẹn fọ̀rọ̀ Ọlọ́run náà máa wòyàn rán. If you never discuss your case with God, Ọlọ́run ṣe máa ń wòyàn rèé. Àgbà tí yẹn bá fọ̀rọ̀ lọ, ohun táyé ní kó wúlò ẹ̀, Olúwa yí dànù lórí mi. Ẹnìkan gbà ládùúgbà. Somebody pray. Ohun tó ọ̀tá pinnu pé kó wó lù mí lọ, Olúwa yí dànù. Take it away from my life. All that the enemy has planned to fall upon my life. Lórúkọ ohun tí ọ̀tá ní pé kó wó lù mí, kó wó lu ayé àwọn ọmọ mi, Olúwa yí dànù lórí mi. Ẹ bá yí dànù ní ìdílé mi o. Ẹ bá yí dànù, kò gbúdọ̀ wó ní orúkọ Jésù. Kò gbúdọ̀ wó. Ibi ò gbúdọ̀ wó lù mí. Ibi ò gbúdọ̀. Ó ní kìkì etí mi ni ó fi gbọ́. Ó ní kì yóò súnmọ́ ọ̀dọ̀ mi. Psalm 91. Ó ní kìkì etí mi ni ó fi gbọ́. Ní màá máa rí àwọn èrè àwọn èèyàn búburú. Ẹ pe orúkọ Jésù. Ibi ò gbúdọ̀ wọlé tọ̀ mí wá. Ẹnìkan gbà. Mo yí dànù. Agbára jíǹde yí dànù lórí mi o. Nínú ọdún yìí, nínú oṣù yìí, ní gbogbo ọ̀nà gbogbo èyí tó kàn mí àtàwọn tó súnmọ́ mi àtàwọn tó wà lókèrè, ibi yẹn ò gbọdọ̀ wọlé tọ̀ mí wá. Ibi yẹn ò gbọdọ̀ wọlé tọ̀ mí wá. Ọlọ́run yí dànù lórí mi. Ó yá, wá sọ́dàdúà. That Lord should remove from you. Ó gbọdọ̀ gbọ́ ibi. Ojú mi ò gbọdọ̀ gbọ́ ibi. Ìkàpàtàyàbà, ẹ yí ibi dànù. Rakataliama kapaya lepero mosontoleo repantoriama kapa. Because the Lord is my dwelling place. Oníbi ààbò mi. Ẹ pé orúkọ Jésù. Ibi ọ̀sán, ibi òru ò gbúdọ̀ wọlé tọ̀ mí wá. Ẹnìkan gbà á ládùúà. Ò gbúdọ̀ rí bí o. Mi gbúdọ̀ gbọ́ ibi. Kò gbúdọ̀ wọlú mi. Kò gbúdọ̀ wọlú mi. Kò gbúdọ̀ wọlú mi. Ẹ̀yin ogun ọ̀run, mo fọ̀rọ̀ yìí lọ. Àlìkàpà. Ẹnìkan mọ́ ní kò gbà ládùúà.
Ọlọ́run kó yí ibi dànù lórí rẹ lórúkọ Jésù. Olúwa yí dànù, kí tiẹ̀ yí dànù, kí tèmi ṣe yí dànù, kó ṣe yí dànù, ọ̀run yí dànù, Olúwa yí dànù, Olúwa yí dànù. Mo ní kó gbàdúrà yẹn ní orúkọ Jésù. Gbogbo ibi tí ọ̀tá pèrò fún ayé mi, gbogbo ibi tí ọ̀tá pèrò fún ayé ọmọ mi, ní orúkọ Jésù, Olúwa yí dànù. Gbogbo ibi tí ọ̀tá pèrò lórí ọkọ mi, somebody pray that Lord should throw it off. Ìkàpàyàbà, Olúwa yí ibi dànù, Olúwa yí dànù, Olúwa yí, let it be far away from me. Mo pa ní àṣẹ àfohùnṣọ̀kan, ohun tí ọ̀tá rò lórí ayé ẹ lónìí, ohun tí ọ̀tá rò lórí ayé ọmọ rẹ, lórúkọ Jésù, ọ̀run yí dànù. Ṣàmín dáadáa. Whatever that enemy is planning concerning your life, mo fẹ́ kó ohun tí mò ń sọ yìí, mo fẹ́ kó múra sí dáadáa ní o. Olúwa yí dànù. Gbogbo ohun tí ọ̀tá rò, gbogbo ohun tí ọ̀tá gbèrò, gbogbo ohun tí ọ̀tá pinnu fún ọ. Ọ̀tá ò lérò èrò kan, èrè gidi kan. Sátánì ò lérò, kò ní èrò ẹni, kò ní èrò rere kankan kẹ́nikẹ́ni. Kò jọ bí ikú, kò jọ bí pé ìbànújẹ́, kò jọ bí àdánù ní Sátánì máa ń rò. Ó ní Satan come to steal, to destroy and to kill. Ohun tí Sátánì rò ní ìjọba òkùnkùn tó máa ń rò nìyẹn o. Kò sọ pé ẹnìkan ṣàṣ ẹni tó fún lówó gan, ó fẹ́ bàtà ayé ẹ̀jẹ̀ ni. Ẹni tó fún lówó gangan, ẹni tó gbówó fún, ó fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Ẹ bẹ́ẹ̀ ni, Sátánì ò ní nǹkan tó fẹ́ fún yẹn. Ẹ tó kà má wọlé ṣàfúnmi láyé ẹ, ó fẹ́ dájú ayé yẹn délẹ̀ ni. Ètò náà dárò, ọ̀tá ní yóò gbé, orí mi yóò gbà ọ̀dẹ̀. Óyá óyá o bàbá bàbá, ètò náà dárò, ọ̀tá ní yóò gbé, orí mi ò gbà bọ̀dé, ọ̀tá gbẹ̀gbẹ̀. Ìmọ̀ta lórí ayé àwọn èèyàn yìí, Ọlọ́run kò bàjẹ́ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ lórí iṣẹ́ o, lórí ẹbí o, gbogbo ohun tọ́ta rò lórí ayé àwọn èèyàn yìí, lórí ayé wa, bàbá, ìmọ̀tọ́ rò, ọ̀tá tí yóò gbé o, orí mi ò gbà bọ̀dé. Ó yàgò ó bàbá, ìmọ̀tọ́ rò, ọ̀tá tí yóò gbé, orí mi ò gbà bọ̀dé, ọ̀tá gbẹ̀gbẹ̀. Ẹrù tọ́ ọ̀tá di o, ọ̀tá ní yóò gbé o, orí mi ò gbà bọ̀dé. Óyá óyá óyá, lórúkọ Jésù, ẹrù tọ́ ọ̀tá di lórí ọmọ o, ọ̀tá ní yóò gbé, orí mi ò gbà bọ̀dé. Óyá óyá, gbàdúrà. Ẹrù tọ̀tá di lórí James, ọ̀tá ní yóò gbé. Gbàdúrà. Orí mi ò gbà. James, gbàdúrà. Óyá óyá, ọ̀pọ̀lọpọ̀ tó ìgbà. Ẹrù tọ́ta di, bàbá mi, ọ̀tá ní yóò gbé, orí mi ò gbà bọ̀dé, ọ̀tá gbẹ̀gbẹ̀. Orí mi ò gbà bọ̀dé. Óyá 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 óyá, orí mi ò gbà bọ̀dé, orí mi ò gbà bọ̀dé. Óyá, sọ fún Jésù, orí mi ò gbà bọ̀dé. Ayé àmàdárí àmàkọ́rí àrà, orí mi ò gbà bọ̀dé, ọ̀tá gbẹ́rù rẹ̀, orí mi ò gbà bọ̀dé, ọ̀tá, orí mi ò gbà bọ̀dé. Ó bá pé Jésù, óyá óyá, orí mi ò gbà bọ̀dé, ilé mi ò gbà bọ̀dé lórúkọ Jésù. Ọ̀tá gbẹ́rù rẹ̀, orí mi ò gbà, orí mi kọ̀, ayé mi kọ̀, ayé ọmọ rẹ̀ ó kọ̀ lọ́wọ́lọ́wọ́. Orí mi ò gbà bọ̀dé, ìríkà pàjágàbà, ayé mi ò gbà bọ̀dé. Ó yẹ gbẹ́rù yín, ẹ̀yin ọ̀tá, orí mi ò gbà bọ̀dé, ọ̀tá gbẹ̀rù rẹ̀. Gbogbo èrò bí lórí ayé ẹ lónìí, gbogbo táyé ní kó wólù ọ, ọ̀run yí dànù. Gbogbo táyé ní kó wólù ayé rẹ, kó wólù ayé ọmọ rẹ, mo pa ní àṣẹ lórúkọ Jésù, ọ̀run yí dànù. Orí rẹ ò ní gbà, orí ẹ kọ̀, orí mi kọ̀, Ohun tí ọ̀tá rò fún ayé ẹ̀, ohun tí ọ̀tá rò lórí ọmọ, ohun tí ọ̀tá rò ní ìrìn àjò ẹ̀, ọ̀run yí dànù, kò ní wó lù ọ́. Ìṣẹ̀lẹ̀ bí ẹ ò ní ṣẹlẹ̀. Ọba tó yí ti Ẹsìkáyà dànù lórí ayé wa, ó yí dànù. Lórí ayé ọmọ wa, ó yí dànù. Ọba tó bà ìpinnu Hámánì jẹ́ lórí Mọ́dékáì tí ò ṣẹlẹ̀ mọ́, lórúkọ Jésù, gbogbo ohun tí ọ̀tá rò, all the plans of the evil one, all the plans of the wicked one to kill, to steal, to destroy our joy, the Lord destroy today. Ó ní dààmú. Far away from your doors, far away from your life, far away from your children. Your life will not be confounded in the name of Jesus. Ó ní dààmú. Lórúkọ Jésù, gbogbo ènìyàn ẹ̀ ní dààmú. Gbogbo agbára ìdààmú. Ó mẹkáìmá sí òkùnkùntàyà. Robatini mekoso tó lè bẹ̀rẹ̀. Repentoria makakando lè bọ̀. Ẹ̀ ní dààmú. You will not be confounded in the name of Jesus. Shall far away from your door, shall far away from your life. Ẹ̀ ní dààmú. Ìwọ agbára ìdààmú, lórúkọ Jésù, ó jìnnà sí ayé yín, ó jìnnà sí ọ̀nà yín, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run, máa ṣe oore ọ̀fẹ́ nìsín. Olúwa, jẹ́ kí ayọ̀ mi tẹ̀ mí lọ́wọ́. Let my joy come to you. Ohun ayọ̀ tí mò ń gbàgbà, ohun ayọ̀ tí mò ń fẹ́ yẹn, Olúwa yóò tẹ̀ mí lọ́wọ́. Olúwa, ẹ fi fún mi. Ẹ fi oore ọ̀fẹ́ fi fún mi. Give me that ohun ayọ̀ tí mò ń béèrè fún. Mo fẹ́ kí ìgbé ayé mi kó yí padà. Mo fẹ́ kí ìgbé ayé mi kó, I want a change of life. Mo fẹ́ kí ìgbé ayé àwọn ọmọ mi kó yí padà. Mo fẹ́ kí ìrìn àjò mi, ẹ fi ohun ayọ̀ tí mò ń fẹ́ lé mi lọ́wọ́. Lord, give it to me. That what you have been praying for, that you have been believing God for, that you have been trusting God for. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi lé mi lọ́wọ́ ohun ayọ̀ tí mò ń béèrè fún. That what I've been trusting you, looking unto you, I have put my faith in you. Mo fi ìgbàgbọ́ mi sí kó o lè ṣe fún mi. Ẹ yóò tẹ̀ mí lọ́wọ́. Ẹ múnú mi dùn. Ẹ mú àkóso ìtẹ̀ tó parí nínú àdúrà nínú ọdún yìí. Ẹ ṣe tèmi láṣẹ pé fún mi o. Ẹ ṣe tèmi láṣẹ tán fún mi o. Ẹ ṣe tèmi láṣeyọrí fún mi. Ó yẹ sọ́dàdúrà orúkọ Jésù. Àì mẹ̀kẹ́ndò yàbá. Orí abaku sentolibo. Rapentori amakapadiaba. Let God complete. O gbúdọ̀ dààmú mọ́. Ohun ayọ̀ tó ń fẹ́ Ọlọ́run kò fún ọ. All what you have been praying, seeking the face of God for, trusting God that God can do. Let God begin to gbogbo tó gba Ọlọ́run gbọ́ kó lè ṣe. Pé kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ ṣiṣẹ́. Ohun tó gba Ọlọ́run gbọ́ kó lè ṣe kó bẹ̀rẹ̀ ṣiṣẹ́ inú ayé àwọn yìí. Olúwa dá yín lóhùn. Olúwa kó dá yín lóhùn. Olúwa kó dá yín lóhùn. Kó fire fún ayé yín. Kó fire tọ̀ yín wá. Kó mú rere yín lọ́wọ́. Let your fulfillment, let your dream come to pass. No more delay over your dream. No more deny over your dream in the name of Jesus. No more delay, no more deny over your dream. We pray for the help of God for your life. Agbàdúrà fún ìrànlọ́wọ́ Ọlọ́run fún ọ. We pray for the help of God over your children. Let your life receive that help now. Ayé yín kó gba ìrànlọ́wọ́ yẹn. That help that you have been praying for the Lord.
Ìrànlọ́wọ́ tẹ̀ ń béèrè fún lọ́wọ́ Ọlọ́run.
Receive it now in the name of Jesus. In Jesus' name, our Lord, we pray. Ẹ pé orúkọ Jésù. Olúwa, àdúrà òní. Ẹ̀mí mímọ́ Jésù, jẹ́ kí n rí pasẹ̀ rẹ̀. Jésù ọmọ Ọlọ́run, àdúrà ilé ètò pè this prayer, let me see the power of it. Olúwa, àdúrà òní, Olúwa, jẹ́ kí n rí pasẹ̀ ní gbogbo tí mo ti fẹ́. Àdúrà tí mo gbà lónìí o, Olúwa, jẹ́ kí tójò bá rọ̀, ayé tó ayé àmọ̀ kójò rọ̀. Ojú bẹ́ẹ̀ tó lágbára jùlọ sọ̀rọ̀, ọba àwọn ọba olàfọ̀rọ̀ ayé wa lọ fún ohun tó lè ṣe president ò lè ṣe ọ̀pọ̀lọpọ̀. Yẹ kí n sọ fọlọ́run àti President Biden àbí bóyá President Tinubu ni ẹlòmíì pé jẹ́ kí n sọ fún kí n lọ sí kí n bọ́ lọ́run sọ̀rọ̀ ní church, jẹ́ kí n bá Biden sọ̀rọ̀, kí n bá Tinubu sọ̀rọ̀ ní o kọ̀tọ́ Tinubu lè tètè sọ̀rọ̀ ayé mi kíákíá.
Tí Ọlọ́run èèyàn lè dò síwájú President Tinubu kí ó má ran ayé olúwẹ̀ lọ́wọ́ o, tí ò tiẹ̀ ní rólùwẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Tí ò tiẹ̀ ní mọ́bí tó ọ lè máa wọ wájú ẹ̀. Ìyà ọ̀pọ̀lọpọ̀ tó máa wọ wájú ẹ̀, ẹnìkan wọ́n sọ kò sẹ́ni tí ó mọ̀ tán, ṣùgbọ́n ayé ẹ̀ ò mọ̀ nǹkan kan. Olúwa, mo ti bọ́ ọ sọ̀rọ̀, jẹ́ kí n nípasẹ̀ àdúrà inú ayé mi. Ọlọ́run tó ní agbára jùlọ, let me see the manifestation of this prayer. Mo ti fi ọ̀rọ̀ ayé mi fún ọ, mo ti sọ nípa ayé ọmọ mi. Let me see the manifestation of it. Jẹ́ kí n rí èsì àdúrà yìí, jẹ́ kí n rí èsì ìyanu ní kankan ní ilẹ̀kùn tí mo fẹ́ kó ṣí, kó ṣí sílẹ̀ o. Ògo tí mo fẹ́ kó farahàn, kó farahàn. Ìdààmú tí mo ní kó fi ayé mi lẹ̀, kó fi ayé mi lẹ̀. Ràn lọ́wọ́ níbi tí mi lérò láyé kó bẹ̀rẹ̀ sí wá. Ìbùkún yanturu o ní gbogbo ọ̀nà mi. Wọ́n ti ń gbé orí ẹni sókè, gbé orí mi sókè kíákíá. Má jẹ́ ń jìyà nú ayé tí mo wá. Má jẹ́ ohun tí ọ̀tá rò ṣubú lù mí o. Má jẹ́ kí ohun tí ọ̀tá pè ló rẹ̀, má jẹ́ ó wọlé tọ̀ mí wá. Aláàbò Góṣẹ́nì, ó yẹ ṣe bẹ́ẹ̀. Jẹ́ kí n rí pàṣẹ àdúrà yìí. Ó yẹ kí begin to see it, the manifestation, your healing in your body, your deliverance right now, your open doors, the manifestation of God's power. Ọwọ́ Ọlọ́run nú ayé ẹ̀ kó bẹ̀ sí farahàn. Gbogbo èèyàn yìí, ẹ ní jìyà, ẹ ní sọkún, ẹ ní mòṣì. Olúwa kó ràn yín lọ́wọ́. Ẹ lọ rí ìyanu, ẹ lọ rí ògo lò. Bẹ́ẹ̀ ni ó rí fún yín o, láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Hallelujah ní ìgbà mẹ́ta. Hallelujah. Mi gbọ́ o, ṣe dáadáa. Hallelujah. Mo ní ìgbà mẹ́ta ní. Hallelujah. Kó rí bẹ́ẹ̀ fún yín. Kí Olúwa kó ràn yín lọ́wọ́. Kí ìtìjú kó fi ayé yín lẹ̀. O ò ní sọkún kẹ́yìn ayé ẹ̀. Ẹ̀ ní dààmú kẹ́yìn ayé yín. The hand of the Lord will strengthen you. The hand of the Lord will help you. Gbogbo tẹ́ gbé wá lónìí níwájú Olúwa, ọ̀run gbà kú. Gbogbo tó ṣe ti Ọlọ́run, Ọlọ́run mú kú. Ogun yẹn gbiná sọnù. Ogun yẹn tẹríba níwájú Olúwa. O ò ní dààmú. Ọwọ́ Olúwa fa orí rẹ sókè. Yóò mú ọ débi ayọ̀ rẹ. Wàá débi ayọ̀ rẹ láyé. Wàá débẹ̀. You will get there. Ìpinnu ọ̀rọ̀ rẹ yóò ṣẹ mọ́ ọ lára. Ìpinnu ọ̀rọ̀ Ọlọ́run fún rere yóò ṣẹ mọ́ ọ lára. Ó rí ayọ̀, ọkàn ẹ balẹ̀. Ọjọ́ ìdààmú rẹ dópin lónìí. Ò ní dààmú mọ́, ò ní rí wàhálà mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Sọ pé ó ti rí bẹ́ẹ̀. Sọ pé ó ti rí bẹ́ẹ̀ fún ọ. Ẹ̀ so shall it be. Sọ pé ó ti rí bẹ́ẹ̀ fún mi. Ó ti rí bẹ́ẹ̀ fún mi, mi ìdààmú mọ́. Mo ní kó sọ bẹ́ẹ̀ pé ó ti rí bẹ́ẹ̀ fún ọ. Ó ti mi ìjìyà mọ́, mi ìṣaláìní mọ́ o. Ó ti rí bẹ́ẹ̀, mi ìyàgàn mọ́. Sọ bẹ́ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, mo ti sàn. Ẹ wo, ó ti rí bẹ́ẹ̀ fún mi. Ọwọ́ Olúwa ti wà lára rẹ o. Ọwọ́ ògo Olúwa wà lára rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní our time. I know the Lord God will bless us by God's grace. And also this week, there will be partner prayers by God's grace. And I know the Lord God will answer you in the name of Jesus. Kọ́ Olúwa kó wà lára yín o. And also, I just want to say to everyone, every fathers, tomorrow is a Father's Day. The Lord Jehovah God will bless you and increase you. Olúwa yóò sọ ẹ́ di bàbá rere o, òní di bàbá ìyá o. Lórúkọ Jésù, bàbá rere ni o, òní di bàbá ìyá o. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Láì lórúkọ Jésù, ohun tí èèyàn fi ń ṣe bàbá láyé, ẹ o, ohun kan nìyẹn fi ń ṣe màǹdàlí màǹdàlí, nǹkan kan láti dà sílẹ̀ náà ni o. Hallelujah. Bẹ́ẹ̀ ni, màǹdàlí, nǹkan kan láti dà sílẹ̀ náà ni o. Láti dà sọ́wọ́ bẹ́ẹ̀ ni, ẹni olófin Ọlọ́run yóò fún ọ lórí ọ̀fẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín. Ọlọ́run kò yọ mi ẹ̀sùn agbá Ọlọ́run kó wọnú mi lọ. Oore ọ̀fẹ́ Jésù kó wọnú mi lọ. Agbára àjíǹde kó bà lé omi ẹ̀. Lórúkọ Jésù, kẹ́ rí ìṣẹ́gun, kẹ́ sàn, kó rọ́mọ gbẹ́jọ́ ó. Bẹ́ẹ̀ ni, gbogbo ọmọ tó fún Olúwa fún ọ kó yè mọ́ ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, mo pa ní àṣẹ, gbogbo ọmọ tọ́lọ́run fún ọ kó yè mọ́ ọ lọ́wọ́. Mo sọ nípa agbára àjíǹde o. Mo sọ nípa agbára májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀. Gbogbo ọmọ tí Ọlọ́run fún ọ kó yè mọ́ ọ lọ́wọ́.
Agbára àjíǹde kó mú ọ̀rọ̀ iṣẹ́ fún ọ. Gbogbo ọmọ tí Ọlọ́run fún ọ kó yè mọ́ ọ lọ́wọ́. Kankan ò ní kú. Ó ní mọ bójì. Owó náà ò ní kú láì tọ́jọ́. Lórúkọ Jésù, gbogbo ọmọ tọ́lọ́run fún wa, wọ́n yè mọ́ ọ lọ́wọ́. Kankan ò ní kú, kankan ò ní sọnù. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Thank you for being here. God bless you.